Kilarigbo Live TV.
Sunday o, ọmọ Adéyẹmọ o, ọmọ bàbá yọpáyọpá o, Ìgbòho ṣá àtẹ̀kúta rọ́pò ẹni tí kú rán pani, ṣùgbọ́n fẹ́ èèyàn bíi ìdáòdù rẹ̀ tó bínú. Bàbá Yọ̀mídé o, ọkọ tó yọ̀ sí ní Mọ̀dákẹ́kẹ́ àkọ́ráyọ̀, ọmọ ogun tẹ̀lúdó, ọmọ mi tẹ́rẹ́ ti gbàgbára ló wá ṣe bí ọmọ àtòfìjà gbòde, ọmọ tí wọn ò bá rógun mọ́ wọn ò lọ tẹ̀lú ìdá kẹ́kẹ́ jẹ́dọ̀. Màmá wo bàbá ẹni máa sùtọ̀ mi, wọ́n máa kọ́ gbèmí, òrò ẹ̀pẹ́ gbèmí o, òrìṣà ẹ̀pẹ́ gbèmí. Akọ́rọ́pò nílùú Ẹ̀dẹ́mọ̀kú àrógùn, ọmọ ajílẹ̀lẹ̀ ọ̀sán, ọmọ ajífọ̀jọ́ gbogbo dàbí egbin, ọmọ pálẹ̀ ń tógún jìgàn ń tógún ọ̀kọ̀ọ̀kan là èèrà. Sunday tó ṣọwọ́ kọ wọn lẹ́dẹ̀ẹ́ tó ṣọkọ wọn mọ̀ dẹ́kẹ́kẹ́. Happy birthday to you o, Ìgbòho ṣàwò. Happy birthday. Sunday o, Sunday o, Ìgbòho ṣà, Ìgbòho mọ̀rí, ọmọ lágbàdo dé, ọmọ lápáta ìlú omi, ọmọ onígbògodò sànyà sànyà ògbémi níbàdí, sànyà ògbémi níbàdí, omi kò ṣe nǹkan sí mi lẹ́nu. Ọ̀kan ní mọ́ rárá, ọ̀kan ló ní mọ́ wọlé, ọ̀kan ní nígbà tó mọ̀ gbòó kí ló wá gbòó sí. Ọmọ onígbòho mọ̀ yá, ọmọ eléèsì godogba tí sàn ya ra bàbá wa lọ́ta ń dúdú ra dúdú, bàbá yín lọ́ta ń pupa ra ń pupa, bàbá yín lọ́ta ta lọ rẹ̀ lu ọ̀tá àṣà rẹ̀ lu. Bàbá bìrìyàn bí ló bí abìrìyàn bí, bàbá bìrìyàn bí ló bí abìrìyàn bí, bàbá bìrìyàn bí ló bí bàbá ẹlẹ́wù pọ̀ sí kọ́rọ́, bàbá ẹlẹ́wù pà sí kọ́rọ́ ló lòun ò mọ bí kú pàpà súrúkú sí, òun ò bá mọ bí kú pàpà súrúkú sí, òun ò bá bù jẹ, òun ò bá bù ta, òun ò bá bù rán ní sáré òun nínú ilé èjì òkú bẹ́sà ohun ìjọ pọnpọn, erin gbọ́ erin basa, ẹfọ̀n gbọ́ ẹfọ̀n gbàjànà, ẹlẹ́gìrì gbọ́ ń bẹ̀rù àpáta. Bàbá wa ló ní asáwùkọ́ asáwùkọ́, bàbá wa ló ní àrùn pápá àrùn pápá, bàbá wa ní pápá láti bọ́ lè pa aládìkún o. Sunday o, àmọ́ Olúfàdé, happy birthday Sunday. Happy birthday. Olúfàdé o, òròlú ọmọ àjàtẹ̀sùn, ọmọ aládé sẹ́sẹ́ fún o, ládéládé ládé aláàfin ládé adé aládìkún lágbàtà fàlàfin. Sunday kò sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú owó láàrin ọmọ ní kó ọmọ wà o. Àṣọdúnmọ́dún ní ṣàwọ̀ àṣọdúnmọ́dún, àṣọròmọ́rò ní ṣàwọ̀ àṣọròmọ́rò, tàbágbálẹ̀ tàbágbàta àtàlà àdarí ẹ̀ sí. Happy birthday Ìgbòho ṣà.
Happy birthday!
Happy birthday to you o, ọmọ Olúfàdé o, Sunday o, ọmọ Adéyẹmí o, kórí ojú pẹ́ láyé, ọ̀tẹ̀kúta rògbò, bàbá Yọ̀mídé, bàbá Dámì o, ẹkùn ọkọ olówó orí Tóyọ̀sí, ọkọ rọ́pò, kó pẹ́ láyé nínú owó láàrin ọmọ ní kó mọ̀ wá o. Àṣọdúnmọ́dún ní ṣàwọ̀ àṣọdúnmọ́dún, àṣọròmọ́rò ní ṣàwọ̀ àṣọròmọ́rò, tàbá ti gbálẹ̀ tàbá gbàtà àtàlà àdarí ẹ̀ sí. Sunday o, kórí ojú pẹ́ láyé o, kó adára lẹ́wà bí ọ̀sùn ajímọ̀kò ń gbẹ bí ewé rinrin kí wọ́n pawọ́pọ̀ bọ́ gbẹ́rù àgbàdo rí. Happy birthday Ìgbòho sà.
Happy birthday!
Bàbá, happy birthday. Ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o, nínú owó láàrin ọmọ o, ọmọ ò ní kú mọ́ yín lọ́wọ́ o, aya ò ní kú mọ́ yín lórí o. Gbogbo lè ń kí ẹ Sunday, Sunday, gbogbo lè ń kí ẹ o.
Gbogbo lè kí ẹ.
Ìgbòho Sunday, gbogbo lè ń kí ẹ o.
Gbogbo lè kí ẹ.
Happy birthday bá mi.
Ṣàgbẹ́ tó bá bùlà òun kẹ ó dàbí ọba Yorùbá, ẹ ti understand? Àwọn èèyàn ní ẹ kò sí ní tá a mú wáyé, kò sí ní tá a mú lọ, kì í sọ̀rọ̀ ẹ̀ tó kọlà. Ẹgbẹ́ tó kọlà kò múlà wá, kò múlà wáyé, a dẹ̀ máa múlà lọ ni. Ọlọ́run jẹ́ kí ẹ̀mí mọ̀mọ́ wá gùn. Ìgbà tí mọ̀mọ́ ní 1965 làwọn ṣe fíìmù, àwọn òjò tí kódà mọ́ mi gan ọ̀jẹ̀ tí làlákùn lẹ̀ bírú mi. So ẹ ní parí láíláí mọ̀mọ́. Tábà ń go mọ̀mọ́ sí àtúnlẹ̀ sọ pé afẹ́fẹ́ mọ̀mọ́. Ẹ ti rán yá yẹ, èmi ò tiẹ̀ believe tí wọ́n bá ń sọ pé mọ̀mọ́ wọ ìyá yìí ké young lójú ju kódà gan mọ́ mi gan tí ẹ fẹ́ gbójú wọn lọ. Ẹ ti understand? Ọlọ́run ní jẹ́ parí láíláí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn máa ń, èmi fúnra mi máa ń like fíìmù yín. Mọ̀mọ́ dẹ̀ ń ṣe ìyá dáadáa àti ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe fíìmù ẹlòmíì àkànṣe rẹ̀ dáadáa. Àwọn ọmọ náà máa lè káàkiri, máa bá sùn, á ba aláìfà rẹ̀ jẹ́, á wá tètè gbó. Okó dẹ̀ máa ń gbóyàn ni bọ̀ mọ̀mọ́ ẹ̀yà, okó máa ń gbóyàn, ọ máa ń gbóyàn, okó máa ń gbóyàn bọ̀ mọ̀mọ́ ò lora wọn nílòkulò. Ẹ ti understand? Mọ̀mọ́ kíìpù ara ẹ̀. Ọlọ́run ní jẹ́ parẹ́ láéláé. Ẹ ṣe 100, ẹ ṣe nine, ẹ ṣe one and something. Ní nífẹ̀ẹ́ kẹ́ ẹ ṣe 200. Tẹ bá ṣe 200, wọ́n á máa sáyín lórun o. Tẹ bá ti lo bí 150, 160, fi yókù lẹ̀. Ẹ pẹ́ láyé dáadáa. Mo wá dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá mi tó wà ń bí. Ọlọ́run jẹ́ kẹ́mi yóò gùn. Ìgbà tẹ́ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ní Ìbàdàn indigene, ẹ ti ń kokù báyẹn.
Ẹ ní àwọn Ògùn máa ń sọ tiwọn pé Ògùn indigene, àbí Ọ̀yọ́ State indigene lẹ́yìn mọ́ sọ. Kọ́yẹ́kẹ́ máa sọ pé Ìbàdàn indigene. Ṣé Ìbàdàn nìkan ló ń ṣe state ni? Ọ̀yọ́ State jọ ń gbogbo wa nà án. Inú state dájọ́ ní Ìbàdàn ní 11, Òkè Ògùn ní gbogbo yòókù. So tẹ bá fẹ́ máa ṣe, ẹ máa sọ pé Ọ̀yọ́ indigene. Ẹ má bínú ọ̀rọ̀ tí mo sọ yẹn o, because tẹ bá wà mí kẹtẹ bá ní Ìbàdàn indigene, ẹ̀yin Ìbàdàn nìkẹ́lẹ́ máa ṣe meeting, kì í dẹ́sẹ̀ nìkẹ́lẹ́ ní state. Ó yẹ kẹ́ máa pe Ọ̀yọ́ indigene. Gbogbo ẹni tó bá ti jọmọ Ọ̀yọ́ State náà gbọ́dọ̀ wà ń bẹ̀. Ìbàdàn lè dádúró láìsí gbogbo Ìgbòho, Ṣakí, kankan, Ìgbẹ́tì, wọn lè dádúró náà. Ṣe to understand? Ọlọ́run níjẹ́ ó bàjẹ́ dandan ni. So nísìnyí gbà tí Ṣèyí ń ṣe governor, ó fi Ìgbòho ṣe deputy ẹ̀. Ṣèyí ò lè sọ pé òun Ìbàdàn òun ṣe governor, kóun tún fi Ìbàdàn ṣe deputy, can possible. Ó gbọ́dọ̀ mú Ìbàdàn kó mókè Ògùn sí ni. Ẹ ti understand? So àwọn ọmọ sọ pé Ọ̀yọ́ indigene. Ọlọ́run ní jẹ́ kó Ọ̀yọ́ State bàjẹ́. Tí Ọ̀yọ́ State ò bá bàjẹ́, Ògùn State ò ní bàjẹ́. Tí Ògùn State ò bá bàjẹ́, gbogbo state ilẹ̀ Yorùbá pátápátá ò ní bàjẹ́. State ilẹ̀ Haúsá lè bàjẹ́ kọ̀ọ̀kan wá bọ̀, kí state ilẹ̀ Yorùbá sàmọ́ bàjẹ́. So Ọlọ́run ní jẹ́ kí gbogbo ilẹ̀ Yorùbá pátápátá bàjẹ́. Ọlọ́run bá tó wá dá èyí bàbá mi àti fíìmù Nàìjíríà lẹ kí ilẹ̀ Yorùbá sàmọ́ bàjẹ́. So torí pé nísìn tá bá ní kí Nàìjíríà má bàjẹ́, à ń gbádùn Nàìjíríà jura wa lọ. Wọ́n ti border nílẹ̀ Yorùbá, wọn ò ti border nílẹ̀ Haúsá. Mo lè sọ lẹ́niwẹ̀ẹ́ ẹ̀, wọ́n ti border nílẹ̀ Yorùbá. Àwa ń jẹ rice olókùúta, Haúsá ń jẹ rice tó dáa. Àdèwà ní kí Nàìjíríà má bàjẹ́. Nàìjíríà ti bàjẹ́ tipẹ́ náà. Ẹ jẹ́ ká sòdodo fúnra wa. Tá a bá dómi kan, tá a bá ń tanra wa, a kàn jókòó, a mọ̀ parọ́ fúnra wa. A ní ẹ kí Nàìjíríà má bàjẹ́. Okay now, ọmọ Yorùbá mélòó ló wà níjọba Nàìjíríà? Ala ní vice president, extra tire, extra tire ní vice, anything vice, extra tire tójú sí ọba bàjẹ́, a lè gbẹ́sà sí. Ìgbà tó sì bàjẹ́, ó sòfin tí Buhari dé, ó dá gbogbo ẹnu, ó sòfin míì. Mo lè sọ lẹ́nu ìwé because kò sí nǹkan àmọ́ Nàìjíríà jọ gbogbo wa náà. Mo dẹ̀ fi láti sọ̀rọ̀. So Ọlọ́run ní jẹ́ kílẹ̀ Yorùbá ó bàjẹ́. Tílẹ̀ Yorùbá ó bá bàjẹ́, ìdí ẹ state ẹnì kọ̀ọ̀kan wà nílẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Tí state Yorùbá bàjẹ́, local government ò ní bàjẹ́, ilé àtọ̀nà ẹnì kọ̀ọ̀kan ò ní bàjẹ́. Àlùbáríkà mọ̀mọ́ tí ó wá ṣe àdúrà ń bí báyìí, torí pé ọlá mọ̀mọ́ gbogbo àmọ́ máa fi tọ́ kọ́lọ́ jẹ́ kémi ní òtún gùn lẹ́mìí bíi ti mọ̀mọ́. Ẹ ti understand? So tábà wá ti ṣàdúrà fún àwọn bàbá wa tán dó tán, á wá ṣàdúrà fún bàbá wa, bàbá olówó. Bàbá mi sìn mi rí wọn rí, àwọn náà ṣẹ̀ṣẹ̀ rí mi rí ni. Bàbá olówó àti wà tipẹ́, checkmate ọmọ mi ni. Ọlọ́run ní jíkẹ́tẹ́ nìkọ̀ọ̀kan yín bàjẹ́ ń bí báyìí. Ìkójọpọ̀ wa yìí, Ọlọ́run máa jẹ́ kó máa wà bẹ́ẹ̀, torí pé Bíbélì ni tí n bá gbọ́ pé ẹ jẹ́ ká lọ sílé Olúwa, nínú mi máa ń dùn. Tí n bá ti gbọ́ pé àwọn Yorùbá wà níbi kan tájọ sọ̀rọ̀, inú mi á dùn. A lè fẹ́ràn ara wa, ṣùgbọ́n táwa Yorùbá bá ní nǹkan, táwa bá ti ń pọ̀ nǹkan wa lé, a máa máa nílọ síwájú ni. Olóbùkọ ọmọ Yorùbá rí Yorùbá ẹgbẹ́ ọmọ jára nkẹ́ tí Ibo bá rí ara òkè kedu ọdún ma wọn sì fàájì lọ ni. Tẹ bá ń lọ lójú ọ̀nà, tọ́lọ́pàá bá dáńdó, tẹ bá sa Haúsá, tẹ bá Haúsá ni ọmọ àfihàn lẹ̀ ni, kò sí ní tẹ́ lè ṣe, àní kọ́ máa lọ. Bọ̀ tó bá sọ Yorùbá sí Haúsá, tó bá kọ́ aranjúmọ́ adólé Ọlọ́run ni o. Tẹ bá gbogbo nǹkan tá à ń ṣe Nàìjíríà ń sìn, Haúsá máa ń fara wọn lọ́wọ́ síbi tó bá dání. Àwa Yorùbá la máa ń sára wa ní canvas. Yorùbá máa gbéra wọn lẹ́sẹ̀ ni, àmọ̀ jára nkàrà, àmọ̀ búra wa, àmọ̀ ṣẹ̀ṣẹ̀ ara wa. Wáyé tó jẹ́ pé tí Yorùbá kan bá da, ẹ̀yin ò ṣe support ẹ̀. Táwùsà kan bá da ní ránkà dédè ránkà dédè, wọ́n mọ̀ support ara wọn ni. So irú nǹkan tí mo mọ̀ ń ṣe nísìnyí, gbogbo ọmọ àlè Yorùbá lọ́mọ àwọn mílíọ̀nù nínú wọn ò ní dùn sí náà. Ẹ̀yin Yorùbá kẹ́ kóra ẹ̀ ń jọ ẹgbẹ́ mọ̀mọ́ lárugẹ. So kí wọ́n á tèmi tèmi náà ní dómẹ̀ kájọ ṣe àwàdà pẹ̀lú mọ̀mọ́ kọ́lọ́n jẹ́ Kẹ́mi tẹ̀mí ní ògùn. Gbogbo ọmọ Yorùbá tí ń bẹ ní òkè òkun, Ọlọ́run bá jẹ́ ká kéré òkú délé. Gbogbo ọmọ Yorùbá tí ń bẹ nílùú yìí, Ọlọ́run jẹ́ ká kéré òkú délé. Ẹ ní kú sílùú, ẹ ní dààmú, ẹ ní rí wàhálà, because kálukú lọ́mọ tó lé débi báyìí. Ọlọ́run bá tó wá mọ tó mú yín débi, àjẹkẹ́ múre tẹ́ ẹ wá wá, ẹ múre lọ sílé, ẹ ní parẹ́, à ní kú láéláé, àríra pẹ́pẹ́, àrímọ̀mọ́ pẹ́, àjọbára wa sí pẹ́pẹ́pẹ́pẹ́. Àlùbáríkà àwọn bàbá wa tó wà ń bí, àlùbáríkà gbogbo ọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti gómìnà wa àtàwọn ọ̀yà wa tó wà ń bẹ̀, ìpínlẹ̀ Ọ̀yọ́ wa ò ní bàjẹ́, torí pé ajíṣe bí Ọ̀yọ́ láàrí, Ọ̀yọ́ máa ń dó lákọni. Ṣe ti understand? Ẹ yá, wọ́n máa ń copy wa ní. Sunday Igboho tó wà lọ́yọ̀ọ́ ńsìn kò sí lógùn State, kò sí ní Lagos State. Sunday Igboho, Ọ̀yọ́ State ló wà. Ìlàmúdẹ̀bù yìí sìn. So tẹ bá fẹ́ mú Sunday Igboho míì lóògùn, ẹ mọ̀ try ni, yọ mọ̀ gbìyànjú ni, kò lè jọ mí. Ọlọ́run ní jẹ́ lùwọ́ bàjẹ́ láéláé. Thank you so much.
I just want to hear something. Ambrose, show me the Ambrose, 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 Ambrose.
Yorùbá in diaspora. Ìṣọ̀kan. Jọjọ mímì. Yorùbá in diaspora.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run Ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.